Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Yèyé Mẹ́ṣọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Yèyé Mẹ́ṣọ́, ẹ wo orí ìkúnlẹ̀ mi ni mo wà yìí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run alààyè. Mo fi tító bí Ọlọ́run ọba tó dá yín, Ọlọ́run ọba tó ti wà pẹ̀lú yín tí ò fi yín sílẹ̀. Mo fi bẹ̀ yín, mámà Yèyé Mẹ́ṣọ́. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ Láńre, ẹ jọ̀ọ́, ẹ fọmọ yẹn sílẹ̀. Yèyé Mẹ́ṣọ́, mo fẹ́ kẹ́ ẹ yọ̀ǹdẹ̀. Tó bá sọ anything, tó bá fi lè sọ, ẹ jọ̀ọ́, ẹ má dá lóhùn o.
Ẹ̀yin èèyàn, obìnrin kan mà ti jáde, ó lóun ní ìyàwó Lánrè, ìyẹn àbúrò Lizzy Anjorin o. Obìnrin yìí ń bẹ Lizzy Anjorin pé kí Lizzy Anjorin kó dákun, kó dábọ̀, kó fi èdè nú, kó fi èdè gbogbo ara, pé kó má bínú sí Lánrè o. Ó ní ọmọdé ló ń ṣe Lánrè o, àbúrò Lizzy Anjorin. Ẹ wá gbọ́ ohun tí arábìnrin náà sọ, ká jẹ́ kẹ́ gbọ́ ohun tó sọ. Ẹ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa. Ẹ gbọ́ ohun tí arábìnrin tó pera ẹ̀ níyàwó Lánrè tí ó sọ lórí ọ̀rọ̀ Lánrè sí Lizzy Anjorin.
Reason nìyí tí mo ṣe sọ̀rọ̀ o, kì í ṣe pé mi mọ nǹkan tí mò ń sọ o. Yèyé Mẹ́ṣọ́, Yèyé Mẹ́ṣọ́, ọ̀rọ̀ Láńre, ó yẹ kẹ́ máa fi dúpẹ́ ni. Ah! Yèyé Mẹ́ṣọ́, ó yẹ kẹ́ fi ọ̀rọ̀ Láńre, ó yẹ kẹ́ fi lórí òkè kan, kẹ́ wá kọjú sí Ọlọ́run báyìí, kẹ́ wá máa dúpẹ́ lọ́run pé Olúwo máa ṣe é, ayérayé ò máa ṣe é. Kẹ́ máa dúpẹ́ ní mẹ́sàn-án mẹ́wàá, kẹ́ máa yìn, kẹ́ máa dúpẹ́. Ìdí rèé o, mo fi lẹ́ máa dúpẹ́. Ṣé tó bá ṣe wípé bẹ́ẹ̀ ṣe ń ṣoore fún Láńre ńgbà yẹn, tẹ́ ń fún ní owó, tẹ́ ń ṣe gbogbo ẹ̀ fún, tẹ́ pé bóyá ṣe ń ṣe oore fún, kó ló má jẹ́ ọ̀tọ̀ fọ́ta yín. Tó bá ṣe pé ó padà tán fún ọ̀tá yín báyìí, Ọlọ́run gbọ́ bí wọ́n ṣe wá Láńre jáde nìyẹn, tí Láńre wà mọ́ tutukutu yóò tẹ̀lé òun ọmọ yín rí ni. Ebe ẹni tó wà láyé, ebe ṣì wà láyé, ó ń dènà, ó lè ṣe nǹkan kan fóun. Yèyé Mẹ́ṣọ́, Ọlọ́run tí ò wá jẹ́ kí àsìkò tí Láńre jáde, tí ò jẹ́ kó bá yín nínú àpadà sí burúkú, tí ò jẹ́ kó bá yín nínú ẹrẹ̀fọ̀, tí ò jẹ́ kó bá yín níbi pé ẹ̀ ń tọrọ lọ́wọ́ ọmọdàkejì yín kẹ́ ẹ tó jẹun, ọpẹ́ ọpẹ́ ló yẹ kẹ́ máa dú. Torí irú Láńre yìí, tó bá ṣe wípé ó ti wà nílùú òyìnbó yẹn gan, nísà tẹ́ ẹ ṣe fún tó yẹ kó ti wá wà ní abroad yẹn, Yèyé Mẹ́ṣọ́, ẹ gbàgbé kú tí ń jẹ́ Àjíkẹ́ àbí bá lè orúkọ Láńre ṣe ń jẹ́ o. Kò lè mọ̀ yín o, kò lè rí iná rí yín o. Ẹ jọ̀ọ́, ṣé irú Láńre yìí ilẹ̀ yẹn gbọ́dọ̀ máa pè ní family ẹ̀, ẹni tó ṣoore fún ẹ, torí báwọn kan fún ẹ lówó, ó bẹ̀rẹ̀ sí ní sọ ẹ kò ṣe nǹkan kan jọ. Ẹ mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ń tì ẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó Arejan tó wá. Jọ, ibo ló ti papọ̀ Láńre? Obìnrin wá for the past 10 years, obìnrin gba àrùn kiri láti fi tọ́jú ọmọ. Abiyamọ ní gbogbo wa o. Ipa pin woman yìí dẹ̀ wọ́n zù, ó ń struggle. Àti rẹ̀ nígbà tí woman yìí jáde, àti rẹ̀ yẹn nǹkan kó jáde wá social media pé ọmọ tí woman yẹn ń gbé kiri ọjọ́ òun ló lè rí. Ó tọ́ ọmọ yẹn, ó ń gbàrú láti jẹ́ kó ọmọ yẹn wà òkè láyé ara ẹ̀ níwọ̀nba agbára ẹ̀. Kò sẹ́ni tó jáde rí tó wá lẹ́yìn ìgbà tí woman yìí jáde kó wá sọ̀rọ̀ igi sọmọ ọmọ tí woman yẹn bí fún Arejan yìí pé ọmọ yìí ṣe nǹkan tí ò dáa. Obìnrin nìyẹn. Ìgbà tí apá pin ni woman yìí jáde. Ẹni tó lọ́n dẹ́ ẹ̀fẹ́ lò, Ọlọ́run ń lò fún láti ràn lọ́wọ́. Ẹ̀yin tẹ̀ ń kúndùn sí i Láńre, ah, ṣé ẹlẹ́wọ̀n ló ń sọ̀rọ̀ pé ah, ṣé pé bàbá ìfọ̀n báyìí, ah, kíní kan kọ̀ọ̀kan jọ, tó bá ṣe wọ ni ìwọ tó ń sọ̀rọ̀ pé ṣé pé Láńre fà, ṣé wọ́n lè fẹ́ ru Láńre lọ́kọ? Ṣé o gbàdúrà kó fẹ́ ru Láńre lọ́kọ? Odidi gòlò tó ọkùnrin bẹ́ẹ̀ kán gbé wá sórí social media, kán máa tọrọ owó fún láì gé lápá, láì gé lẹ́sẹ̀, kán wá máa tọrọ owó fún. Ṣé o lè fẹ́ ru Láńre lọ́kọ? Ẹlẹ́dàá mi kọ̀, mo kọ̀ fáwọn àbúrò mi, mo kọ̀ fáwọn ẹ̀gbọ́n mi. Ọlọ́wọ́ ọba tó ní ọjọ́ òní má jẹ́ kí wọ́n fẹ́ ru Láńre lọ́kọ. Ibi tí century ta wà yìí, ọkùnrin, ọmọkùnrin tí ò bá kàwé, ibi tí ọmọkùnrin 50 years tó ti ní owó lọ́wọ́, tó wọ́n sùn, tó lówó lọ́wọ́, ọmọkùnrin 20 years, 30 years tó ti ń kọ́ ilé, tó ti ń kọ́ ilé ara ẹ̀, tó ti ń gbé ilé ara ẹ̀, tó wọ́n sùn fórí ara ẹ̀, ibẹ̀ lọ́mọ 44 years àbí ọmọ ọdún mélòó ni tó ń gbé wá sórí social media tó ń tọrọ owó. Ó bímọ, ò lè dánmọ tọ́, ìyàwó wà níbi tó wà, ò fẹ́ ìyàwó mi, ò tún lè dẹnu ara ẹ̀ kó bọ̀ kó yó. Wọ́n wá dẹni tó ń tọrọ owó fún. Ṣọ́ra àwọn tó ń tọrọ owó fún ẹ, àwọn yẹn náà bà ẹ́ jẹ́. Kò dẹ̀ lọ títí, torí pé bó ṣe wà yẹn, ìwọ tó kówó fún, tó ṣòwò báṣubàṣu, tó ọmọ bó ṣe lè maintain owó yẹn, I'm very sure wàá sì tún padà wálẹ̀ kejì pé owó ti tán. Kò sí bí wọ́n ṣe máa ṣe bòlò tí ò ní rùn gbẹ́. Ìwà inú ẹ̀jẹ̀ rẹ ò ní lè kúrò ń bẹ́ẹ̀. Láńre kò ní lè kúrò ń bẹ́ẹ̀. Ọmọ tí wọ́n bá fowó tọ̀yàn tí ò bá mọ̀ ọ́n lò, kò sí bó ṣe fẹ́ ṣe. Gbogbo bí Yèyé Mẹ́ṣọ́ ṣe fowó tọ́ ẹ tó rí lò, àwọn tó sì dáwó fún ẹ náà, wọ́n padà fi ká àbámọ̀ bọnu ni. Kì í ṣe pé fún bí o, ṣùgbọ́n wọ́n á regret pé àwọn dáwó fún ẹ. At the end of the day, lójú ara ẹ̀ ń sìn, òun jáde Fún ẹ̀gbọ́n ẹ kí wọ́n ṣọ́ra wọn kán ṣe pé kínní Lanre bírò ẹ̀ bá pé mẹ́fà, tó bá pé méjì nínú family mọ̀lẹ́bí, tó bá pé méjì nínú mọ̀lẹ́bí, ẹ̀ mú oore ṣùyàn ṣe. Mi ìgbàdúrà kan láwọn kó tó rú rẹ̀ yìí máwọn àbúrò tèmi. Bírò ẹ̀ bá pé méjì nínú mọ̀lẹ́bí, ẹ̀ mú oore ṣu ọmọ èèyàn ṣe. Kódà kó ṣe ata ẹ̀ lásán ló jẹ́ sọ́kà tó ti gbé lábẹ́ òrùlé rẹ̀, tó dẹ̀ ti ṣe nǹkan fún ẹ. Èbó ní kò tó ẹ̀ sùn já àgbà bẹ́ẹ̀ kò tó ẹ, ṣùgbọ́n òun jẹ epo, ó dẹ̀ ń jẹ iyọ̀ ẹ̀, òun jẹ ata ẹ̀ títí títí until 2024 tí ò ṣe nǹkan kan fún ẹ mọ́ Lanre. Ìgbà yẹn wálé ẹ̀gbọ́n ẹ̀ wá dé èèyàn burúkú, ẹ̀gbọ́n ẹ̀ lọ wá fọwọ́ gún nímú báyìí, ló fọwọ́ gún lójú. Ayé ò ń ṣe bẹ́ẹ̀, wọn ò ń ṣe bẹ́ẹ̀. Lanre, tó bá ń tì ẹ́, má jẹ́ wọ́n tì ẹ́ pa, má jẹ́ kán tì ẹ́ pa. Sórí má fi rẹ wé ìyá màbúbù tó jáde tí wọ́n help ẹ̀. Ìyá màbúbù bó ṣe wà yẹn, obìnrin ni. Á bí á lọlé ọkọ mi, á fi ọkọ mi, á live okay, á wà okay, á ṣe single mother. Tó bá dẹ̀ jẹ́ kó fẹ́, ó sì pé wọn ò fẹ́ kọ single mother pọ̀ níta láti jẹ́ kó wà okay láyé rẹ̀. Ṣùgbọ́n Lanre, bó ló ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ìṣe ara ẹ sí ìwọ tó mọ kó sọ ẹyọ kan di méjì, ìwọ tó lè mú tọ́rọ́ kó sọ di owó kan, kó sọ di 40? Wọ́n wá ń gbé ẹ wá sórí social media, wọ́n ń tọrọ owó fún ẹ. Hey, Lanre, Lanre, gbogbo àwọn mọ̀lẹ́bí tó lóò ti ké sí, ó ti lọ kìlọ̀ fún, ṣé wọ́n rántí sọ fún wọn náà wípé bó lọ̀rọ̀ ilé ayé ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ tó dẹni tó ń tọrọ owó fún ní social media? Àmà rẹ ni tó jù lọ́nu family tiyín yẹn tó máa lọ rojọ́ fún, tóun máa ti máa tó ti make ẹ. Òun ò bẹ́ sọ pé bọ̀dá àdúgbò lẹ́yìn náà ṣe ṣe ilé ayé ní tó tẹ̀ ṣèwádìí ẹni tó ń tọrọ owó fún social media. Ha, Ọlọ́run, wọ́n Ọlọ́run ọba tó lọ́jọ́ òní, wọ́n fi àwọn àbúrò mi ṣàdánwò mi o, wọ́n sì fi mi ṣe àdánwò fún àwọn àbúrò mi. Ẹ̀bẹ̀ ni o, Yèyé Mẹ̀ṣọ́, ẹ lọ fọ̀rọ̀ Lanre dúpẹ́ ni, ẹ má fún lésì kankan mọ́. Ọpẹ́ ni kẹ́ máa dú. Ikú ni ikú ṣẹ̀ṣì rí wọ́n ní ikú tí ó bá fẹ́ pa ni tó bá ṣí ní fìlà, ó yẹ kéèyàn máa dúpẹ́. Ẹ lọ fi ọ̀rọ̀ ẹ̀ dúpẹ́ ni.
Ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu obìnrin tí ó pera rẹ̀ níyàwó Lanre o, tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí Lizzy Anjorin, Yèyé Mẹ̀ṣọ́ o, pé kí Lizzy Anjorin kó dákun, kó dábọ̀, kó fi èdè nú, kó fi èdè gbogbo ara, pé kó má bínú sí àbúrò rẹ̀ o, wípé Lanre ò mọ ohun tó ń ṣe o. Ó ní ohun tí Lanre ṣe, èyí tí wọ́n ṣe interview fún, tí Portable Arijan tó ṣe interview fún, bóyá nítorí wọ́n ṣe interview fún baby mama rẹ̀, ìyẹn Fatima ìyá Mabubu. Obìnrin náà ní ohun tí Lanre yìí tó ń rawọ́ lé yìí, ó le ju ẹ̀mí rẹ̀ lọ o. Ẹ̀yin aráalé, àwa ò dájọ́, ṣùgbọ́n kí lẹ́yìn náà wá rò lórí obìnrin tó pera rẹ̀ ní ìyàwó Lanre? Ṣé lóòótọ́ ni pé ìyàwó Lanre ni ẹni tí ó ń sọ̀rọ̀ yìí? Kó má jẹ́ wípé ẹni yìí ti ń gbàbọ̀dè fún Lanre o. Kí lẹ́yìn náà rò? Ohun tẹ́ ẹ bá rò, bóyá ìyàwó Lanre ni, bóyá kì í ṣe ìyàwó Lanre, ẹ bá wa fi sí abala comment section, kẹ́ ẹ dẹ̀ dájọ́ ohun tí arábìnrin yìí sọ, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ lábẹ́ comment section. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ ẹ máa like, kẹ́ ẹ máa share, kẹ́ ẹ dẹ̀ máa comment. Ìkànnì King Fax Gist TV òun lẹ wà yìí o. Ó dìgbà.